Ìṣọ́ Ọlọ́run kò ní fi yín sílẹ̀ o. Gbogbo nǹkan tí ẹ bá ń dáwọ́lé á máa yọrí sí rere. Mo máa ń sọ̀rọ̀ kan, àṣílẹ̀ òun làbọ̀ wá bá o. Kò sí anybody tó pẹ́nu mi mọ́ pé kí n má sọ̀rọ̀. Àmọ́ tá a bá sọ̀rọ̀, ẹlòmíì lè ní ìgbéraga. Kò ń ṣe ìgbéraga o. Tí èèyàn bá ń ṣiṣẹ́ kan, ó gbọ́dọ̀ máa lé bí ṣe máa máa tẹ̀síwájú. And career mi is not based on only social media. I have so many things I'm doing outside here tí ó jẹ́ ìgbìyànjú láti jẹ́yàn. And then mo fẹ́ pòwe kan. Ẹ̀yin olóye, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ bá mi di òwe yìí mú. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ mi, ẹ bá mi share dáadáa. Because normally ẹ ní rí mi báyìí pé kí n máa jáde. Àmọ́ tí bá wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyẹn, I have a reason tí mo fi wá síta láti wá sọ̀rọ̀. Òwe tí mo fẹ́ pa yìí fọ́wọn ọlọ́gbọ́n, fọ́wọn olóye ni. Ìjàpá àtàwọn ẹranko tó kù, wọ́n wà ní ààfin ọba. Wọ́n ń jẹ, wọ́n mu, wọ́n ń jó, inú gbogbo wọn ń dùn. Ẹṣin wà ń bẹ̀, màálù wà ń bẹ̀, ewúrẹ́ gbogbo wọn lọ́kùn bẹ̀, débi ẹdìyẹ. Kábíyèsí tó kó gbogbo wọn sínú ààfin, Ọlọ́run ràn lọ́wọ́ láti fún gbogbo àwọn ẹranko yìí lóúnjẹ, tínú gbogbo wọn ń dùn. Ó wá di lọ́jọ́ kan, ẹṣin jẹun. Gbà tẹ́ṣin jẹun tó yó tán, ẹṣin bẹ̀rẹ̀ sí ń bẹ́ kákàkiri inú àgbàlá. Ìjàpá wá pe màálù. Màálù, ẹbẹ́ ṣe sọ̀rọ̀, bíbẹ́ tó ń bẹ́ yìí ti pọ̀ jù. Èsì tí màálù fún ni wípé kí ló kóhun, ìka tó bá ṣẹ̀ òun lọ bá máa gé. Nígbà tó sọ̀rọ̀ yìí, ìjàpá bá dákẹ́. Bẹ́ẹ̀ lẹṣin ò gbọ́, ó bẹ̀rẹ̀ sí ń fò kákàkiri. Níbi tó ti ń fò kiri, ó fò léya ọba. Ìyá ọba bá forí gbálẹ̀, nìyá bá dákẹ́ o. Ah, ìyá ti dákẹ́. Inú tiẹ̀ kọ́kọ́ bí kábíyèsí. Àmọ́ éèjì ìyá ọba, nígbà tó máa wé éèjì ìyá ọba, ìyá ọba ti wà ní 140 years. Àwọn alóko àgbàlagbà ni. Wọ́n kéde láàrin ìlú, ìyá ọba ti dákẹ́ o. Gbogbo aráàlú wọn ò banújẹ́ because wọ́n mọ̀ pé ìyá ọba gan ti dàgbà. Lọ́ba fi lé pọtí, wọ́n fọ̀nà roka. Wọ́n wá wò wípé ó dé tá fẹ́ ṣe yìí dùn, kí láà wàá jẹ sórí oúnjẹ yìí? Lọ́ba rántí pé kó lọ pa màálù. Ẹ̀yin èèyàn mi, màálù ni wọ́n pa o, tí wọ́n fi ṣèpò ọba o. Nígbà tí wọ́n so màálù mọ́lẹ̀ tí wọ́n fi pa màálù, ìjàpá bá rìn kẹ̀lẹ́kẹ̀lẹ́, ó ní màálù, ó ní ṣèbí mo sọ fún ẹ, ẹ bẹ́ ṣe sọ̀rọ̀, ẹlẹ́rìí bá sọ̀rọ̀, ẹ ní ìka tó bá ṣẹ̀ lọ bá ń gé. Ìtumọ̀ rẹ̀ ni wípé àìsọ̀rọ̀ màálù, I don't care attitude, òun ló kó bá màálù. Ẹ̀ṣẹ̀ tí ẹṣin ṣẹ̀, orí màálù ni wọ́n ti yọ. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi lálẹ́ yìí, láàárọ̀ yìí, ẹ̀ ní jẹ̀yà oníyà o, agbára Ọlọ́run. Lot of things ló ń lọ ní social media left and right. Ṣe tí nígbà míì tàbá kan, because mo busy gan. Lot of my fans, àwọn èèyàn mi, wọ́n máa send links mi, èmi mi tẹ̀ níṣì, mi máa kàn máa wò. Àmọ́ ìkan tí mo rí náà, wọn mọ́mì kan tí wọ́n jẹ́ wọn fans lọ message mi pé Àlùjọ, ó ní láti ṣe báyìí, ó ní láti ṣe báyìí. Nǹkan tí màmá yẹn sọ, voice note ni, mi ì fẹ́ play ẹ̀ ni. Àmọ́ mi ń jẹ́ kọ́ èèyàn máa rí mi gẹ́gẹ́ bíi kí ló dé, àdèpàlùjọ peacemaker ni now, òun ló lè gbọ́rọ̀ ìkalẹ̀ tó máa yọ̀ òun èèyàn, òun ló lè sọ̀rọ̀ yìí. Kò ń ṣe gbogbo nǹkan tẹ́ bá ní kí n dá sí ni màá dá sí. Kò ń ṣe gbogbo nǹkan tẹ́ bá sọ fún mi ni màá sọ̀rọ̀ lé, because àwọn ẹlòmíì lórí social media yìí, wọn ò ríre rí, ire òde sọ́dọ̀ wọn rí. Kò wá sí nǹkan tẹ́ lè sọ fún wọn pé à, mo máa pàdé eré màá ní, eré máa bá mi lálejò màá ní, eré máa gbélé mi ní. Wọn á ní irọ́ o, wọn á ní ṣòun nìkan ló wà láyé ni, ṣèbí iṣẹ́ náà lọ́wọ́ náà ṣe. Torí ẹ̀ mi ò ní láti máa convince anybody pé ah, nǹkan báyìí, nǹkan báyìí. Ẹni tí a bá ti sọ fún tó bá gbọ́, ẹni tí ò bá gbọ́, wàhálà àti ènìyàn. Àmọ́ tí mi ì bá sọ̀rọ̀ yìí, ó máa rí bákan, because little things tí mo kàn rí nípa ọ̀rọ̀ Fọlá Àbẹ̀bí of Lagos ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ọlọ́run á ṣàánú gbogbo wa. Mo máa ń sọ òótọ́, òótọ́ korò gan. Àwọn èèyàn ń fẹ́ gbòòtọ́, kò sí nǹkan tí wọ́n ní sọ lórí ìta ṣe yìí ń sìn, àìmọ̀ nǹkan tẹ́lómi ẹ̀ máa sọ. Àmọ́ tí mi ì bá gbàdúrà pé kéèyàn ṣubú, tí èèyàn bá ń gbàdúrà pé kí n ṣubú, ah, ẹni yẹn máa ní problem.
Tẹ́lẹ̀ wọn kankan wà láyé nígbà tá a bá níṣòro, tá a bá ní help, tá a bá rí èèyàn tó bá gbà wá lásìkò yẹn, ẹ jẹ́ ká máa rọjọ́ tá a bá need help yẹn. Normally, ìgbà tá a need help yẹn, help yẹn lè jẹ́ ₦100, ó lè jẹ́ 200, àmọ́ àsìkò yẹn help 50 kọ́bọ̀ la need. Ẹ má jẹ́ ká wá rò wípé a ti wá dé pé level tá a wà ń sìn, a ti kọjá millions lọ, ká wá gbàgbé tó ṣe help fún wa lọ́jọ́ kìíní àná. Ilé ayé ò rí bẹ́ẹ̀. Wọ́n ní tá a bá sọ̀rọ̀ nípa Àbẹ̀bí of Lagos, Àbẹ̀bí ò ń ṣọmọ kékeré, àgbàlagbà làbẹ̀bí. Àbẹ̀bí ò ń ṣọmọ kékeré, àgbàlagbà ni. Mo dẹ̀ bí pé a ní máa correct àgbàlagbà lójoojúmọ́ pé má ṣe báyìí, má ṣe báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé mi bọ̀, I always defend Àbẹ̀bí ní gbogbo ìgbà tó bá ti ṣe mistake. Èmi ni máa ń jáde. Tẹ́ bá rántí ìgbà kan náà tó ṣe nǹkan kan tó wrong, èmi mo sáré bọ́ta, Àbẹ̀bí lọ́bẹ̀bẹ̀ lọ́ṣẹ́gbá, torí pé èèyàn ń fojú olóore gùngì. I always do something tí mo fẹ́ kí àwọn ajá yìí ń pariwo, mo fẹ́ kí àwọn èèyàn kó gbọ́. Mo dẹ̀ fẹ́ kí Àbẹ̀bí of Lagos kóun náà gbọ́ ṣáà. Mi ò hate ẹ o, kò sóore tó ṣe tí Ọlọ́run ò ṣe fún mi. Mi ò ń bínú èèyàn, mi ì hate ẹ, mo nífẹ̀ẹ́. Àmọ́ ẹni tó bá nífẹ̀ẹ́ èèyàn, tó bá bá ń sùn tọrọ, ọ̀rẹ́ èèyàn ni. Ẹ má bínú, ẹ bá mi manage ẹ bẹ́ẹ̀ o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ, this message ó lọ fún Àbẹ̀bí. Àbẹ̀bí àkọ́kọ́, má jẹ́ kọ́mọ èèyàn tì ẹ́. Gbogbo àwọn tí wọ́n jáde, tí wọ́n ṣe program tó lọ́wọ́ support ẹ̀, enemy ẹ ní gbogbo wọn. Jẹ́ kí n sọ ní èdè àbínibí mi àti ẹ, ọ̀tá ẹ ní gbogbo wọn. Do you know why? Ìgbà tójú ń pọ́n igún, níbo ni àwòdì tí wọ́n wà? They are nowhere to be found. Wọn ò sí ń bẹ̀ fún ẹ. The same TMS ló dúró fún ẹ ńgbà yẹn o, torí pé ibì kan lẹ̀dá máa ń gbà débi kan, ibì kan lẹ̀dá máa ń gbà débi kan. Yorùbá ní ẹni tó ṣẹ̀, ẹni kò ṣe sọ́ọ̀rì, tó bá ti ṣe òtítọ́. Nígbà míì wà, Àbẹ̀bí máa ṣe nǹkan kan báyé, I don't care ní kí n pè ní o, àbí ẹ mọ̀, Ọlọ́run dá wa jura wa lọ. Ẹ lè fi bẹ́ẹ̀ mi ṣe ń wùwà kẹfì wí tẹlómi. Kò mí pé ńgbà míì tó bá wùwà yẹn báyé, ó mọ̀ mọ̀ wù, ó dẹ̀ lè jẹ́ pé I don't care attitude. Àmọ́ tó bá jẹ́ I don't care, Àbẹ̀bí, mo fi Ọlọ́run ọba bẹ̀, stop ẹ̀. Jẹ́ kí n sọjọ́ kan fún ẹ. Níjọ́ tá a ṣe tó yìí, jẹ́ kí n rántí níjọ́ tá a ṣe tó yìí, èmi, ìwọ àtàbúrò ẹ àtàwọn family ẹ̀ kan, wọ́n wá bá mi, àlùjọ, please, ẹ bá mi bá Àbẹ̀bí sọ̀rọ̀, ẹ bá mi bá boss lady sọ̀rọ̀, ẹ bá mi. Ó ṣàn sọ gbogbo ẹ̀ mọ́ á ní Àbẹ̀bí gangan ni kẹ́ bá sọ̀rọ̀, Àbẹ̀bí gangan ni kẹ́ ṣe kí ni, Àbẹ̀bí gangan ni kẹ́ bá sọ̀rọ̀, torí pé Àbẹ̀bí òun ṣọmọ kékeré, ìyálé ilé ni. Àdé ń correct ìyálé ilé lójoojúmọ́. Ó ṣàlẹ̀ ẹ bá bá boss lady sọ̀rọ̀. Mo ní boss lady ò ní problem, Àbẹ̀bí ni kẹ́ bá sọ̀rọ̀. Màá sòtọ́ ọ̀rọ̀ kan fún yín. Whether ₦1, whether ₦2, whether ₦3, whether ₦4, mo benefit lára TMS blog, lára Dorcas Adéyínká. Ní ìfẹ́ mọ̀ nǹkan tẹ́ fẹ́ sọ, èmi ò ń jẹ́ pé èèyàn kì í sẹ́yàn. So ok, ẹ jẹ́ ká gbà wípé when people say ó kọ́lé fún ẹ, kò kọ́lé fún ẹ, you know I always laugh. The reason why is that, ok, ẹ jẹ́ ká wo Lovers Night tí máa pèsè orí program ẹ̀, tí máa kọrin, tí máa make owó lórí pé mò ń kọrin, táwọn èèyàn dẹ̀ ná mi lówó. Particular this woman Dorcas, ó dẹ̀ máa send owó yẹn sí mi. Mi ò ń ṣọmọ nínàkúnà, I'm a businessman. I make owó yẹn, mo fi ṣe lots of business. Mo máa ń sọ fún yín, kò ń ṣe gbogbo nǹkan tẹ̀mí bá ń ṣe èmi máa ń gbé wá sí online. Gbogbo àwọn nǹkan yẹn, ṣérù nǹkan yẹn tó lè bá ní àwọn àti Dorcas máa jà, wọ́n máa kàn rẹ́rìn. Wọ́n ní you people are so foolish, because báwo lẹni tó jẹ́ wípé ní àsìkò tí mo need help tó fàyè gbà mí lórí platform tí máa kọrin fún wọn fans ẹ̀, tó wọn fans ẹ̀ máa náwó fún mi, tó máa ná star, tó dẹ̀ máa fún mi lówó yẹn, tí mo dẹ̀ lówó yẹn dáadáa, mi ní láti wá ṣòyìn bí ṣe lówó mi. Ẹ bá sọ pé alágbàfọ̀ gbẹ̀rígbẹ̀ alágbàfọ̀, if you are talking about àwọn dry cleaner, wọ́n ní burúkú owó kó tó bá wù kẹfì ẹnu yín sọ.
Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn, kò sẹ́ni tó jẹ́ 100%. Gbogbo wa la ní tàbí ṣùgbọ́n. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ máa ní mo fẹ́ bájà? That is point number one. Àìmọye lot of help. Okay, tí bá ń sọ̀rọ̀ yìí, mo sọ fún àwọn tó jẹ́ pé àwọn náà ń gbọ́ mi, ẹ má jẹ́ kí ìwà yín kó ti àánú dànù fún yín. Lot of TMS fans, Dorcas, àwọn fans ẹ̀ tí wọ́n ṣe followers lọ́wọ́ mi, tó bá jẹ́ ₦3,000 ní mo rí tó jẹ́ profit, 3,000 times 500,000 people, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ok, ó rà, ẹ lè sọ pé yẹn ti pọ̀ jù. 3,000 times two times 200, ó lè tó jẹ́ o. To make money is not by ìgbà tí wọ́n bá rí millions. That's only 1,000, ₦2, 1,000, owó máa ń jọ. Ṣírò èèyàn bẹ́ẹ̀ ni mo fẹ́ bájà? Tèmi ni mò ń kà o. Àbẹ̀bí, listen to me o, mo yìí ń bọ̀ sórí ìtìẹ́ o. Àbí à àlùjọ àtòrí bọ́sílẹ̀ láì fẹ́ gbéṣẹ́ ìfún yín o. Ok, ẹ ṣé gan ni mà, ẹ ṣé gan ni mà. Wẹ́dà ó fún mi cash ni o, kò fún mi cash ni, látara wọn fans ẹ̀, mo jẹ́ nǹkan tí mo fẹ́ jẹ́ náà. Tí ẹnu kìíní kan bá ń pòkúta, kò ń ṣẹnu mi. A lè jọ ríra wa lẹ́yìn, ká gbára wa lámọ̀ràn. Ó lè bú mi lẹ́yìn, mo lè bú lẹ́yìn. Kò ń ṣe pé kí n wá sórí social media. Kò sí nǹkan tẹ́ lè sọ nípa Dorcas, kò sí nǹkan tẹ́ bá ló ṣe láyé, mi ò lè support anybody, torí ara bí tí mo gbà kọjá ni tí mo dẹ̀ rí nǹkan rí ṣe. Gbogbo alamọ Dorcas. Tó bá gbé Dorcas ló kọ́lé fún mi, ó máa sọ pé òun lòun kọ́. Dorcas ó máa sọ, kò sí nǹkan tó kàn níbo ó máa sọ. What of ìwọ tó jẹ́ wípé you have so many cases tó jẹ́ pé Dorcas yìí ló sit tẹ́ ẹ̀rú ọjọ́ tó máa jókòó sórí Facebook láti máa gbèjà ẹ, láti máa ṣe analysis pé kọ́ èèyàn yẹ̀ pẹ́, láti jẹ́ pé kọ́nu omi jí ẹ̀nù ìyẹn wá dúró síbẹ̀ tí ìyẹn ò bá jọ ẹ́ lójú. Nàìjíríà lájọ wà. Tí wọ́n bá fẹ́ kọ́ yàrá kan, block now is almost ₦700, 6 inches, 9 inches is 850 to 900. Kéèyàn tó kọ́lé is not easy. Ẹni tá à ń sọ yìí kò bá ẹ̀tàn o, kò ń ṣe family yín o, kò ń ṣe alájọbí ẹ o, torí pé o jáde sórí social media, you cry for help, o dẹ̀ ríyàn tó gbọ́ igbe ẹ̀. Òkè wọ́n wá kọ́ bẹ̀ yẹn fún ẹ nìyẹn. Àwọn fans ẹ̀ ló kọ́ fún ẹ náà. Tọ́wọ́n fans ẹ̀ ò bá like ẹ̀, wọn ò ní sọ pé ó gbéyàn wá, wọ́n fẹ́ ṣàánú ẹ nìyẹn. Kéèyàn tó ṣiṣẹ́ kó tó ní die fans tó máa lè sọ pé, "Ah, mo gbọ́ àwọn èèyàn wá, ẹ bá mi help ẹ." Ah, kò máa easy. Ẹ má máa jẹ́ kó máa tanra wa. It's not easy. Wọ́n wá ti wá kọ́lé yẹn nìyẹn, wọ́n ti fún ẹ. Kí ló wà ń bẹ̀? Ẹ̀yin èèyàn mi o, you can just photocopy document gan kó gbé jáde. Kí ló kọ́ anybody? Mo ti gbà, kó sọ gbogbo bó ṣe gbà ní. It's very easy. Kí ló wà ń bẹ̀? Ó mọ̀ wípé ibi tí ẹni yìí ti call help fún ẹ, ọ̀tá wà ń bẹ̀. Tó bá mọ̀ wípé o ò fẹ́ jẹ́ kí wọ́n, Yorùbá ní ìwọ tó lọ bá, ìwọ tó lọ, mi ìmọ̀ bí ṣe lè put ẹ̀, ó wá orí lọ sọ́dọ̀ èèyàn tó yẹ pé mọ̀ pé orí social media ló ti wá help fún ẹ. Ó wá nígbà tó rí yẹn wá dọ́wọ́ ẹ̀ tán, o ò fẹ́ wá jẹ́ kí gbogbo ayé. Ah, no, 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 kò lè rí bẹ́ẹ̀ yẹn, kò lè rí bẹ́ẹ̀ yẹn, kò lè rí bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí mo ṣe ń sọ̀rọ̀ yìí, èmi ò sọ pé kò tí make apology o, torí ẹ̀yìn kan tó máa bẹ̀rẹ̀ comment nìyẹn o. Please o, èmi tí mi ń sọ̀rọ̀, tèmi yé mi o. Mi sọ pé kò make apology o, because nǹkan tí ò ń yẹ yìí ni wípé mistake ẹ̀yẹ kan, ó ti fún ọ̀pọ̀lọpọ̀ wọn ọ̀tá ní ààyè láti enter olóore. Nǹkan tí mi ń try láti jẹ́ kẹ́ mọ̀ nìyẹn. Kéèyàn tó ṣe mistake, kóun náà rò dáadáa pé, ṣé kí ni tí mo fẹ́ ṣe, ṣó normal, ṣé kò normal? Àwọn stage kan wà tábẹ̀bí sí dancing, tó bá máa wá sórí social media láti wá ṣe anything, ó gbọ́dọ̀ kọ́kọ́ lọ jókòó, kó kọ́kọ́ rò ná. Só ti lórúkọ, àwọn ayé ti mọ̀, Ọlọ́run ti kẹ́. Ọlọ́run ti kẹ́. Ẹ jọ, admin mi, tẹ bá wà lára, tẹ bá rẹni tó bá comment rubbish, ẹ bá mi block ẹ nítorí Ọlọ́run, because àwa ò ń à ń jà ń bíbá ọmọ Ọlọ́run láwa. Ǹjẹ́ ò lè tí mi tí mo wá sórí social media? Always busy. Ṣé mo wọn nǹkan yẹn, kọ́lọ́wọ́n bá kó ràn wá lọ́wọ́. And then mo lẹ́yìn yẹn, mo fi àsìkò yìí, mo fi bẹ̀ Dorcas Adéyínká Ìyá Ìbejì pé kó jọ nítorí Ọlọ́run, má bínú. Ìdí tí mi ò ṣe pè lẹ́yìn, tí mi ò ṣe pé anybody lẹ́yìn ni pé orí afẹ́fẹ́ lọ̀rọ̀ yìí ti ń trend.
Orí afẹ́fẹ́ náà láti máa sọ. Jọ̀ọ́ má bínú, ẹni tó bá ń ṣoore kò sọgbọ́n kírú ẹ̀ má ṣẹlẹ̀ ọ̀. Torí àgàgà wọ ọmọ Nàìjíríà, gbọ́dọ̀ wà ní London, wà lamẹ́ríkà, tó bá ti jẹ́ pé ẹ̀jẹ̀ Nàìjíríà ló fi bí ẹ, ìtú pọ̀ jù nínú wa àfibiṣe olóore ni. Ìwọ tó bá ti fẹ́ ṣoore fún àwa Áfíríkà, máa ní lọ́kàn pé tó bá fi ibi sán fún ẹ, má wo bẹ̀, tó bá fi ire sán fún ẹ, má wo bẹ̀. Ìwọ kàn ṣe kíni? Ìwọ kàn fẹ́ máa ṣoore tiẹ̀ fọlọ́run ni. Dorcas, má bínú torí Ọlọ́run. Ọlọ́run á wọlá gbogbo àwọn tó ti pa lẹ́rìn, àwọn tó ti dùn nínú, Ọlọ́run á dùn wọn náà nú. Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Ọlọ́run á ṣàánú fún ẹ ju bó ṣe lérò lọ. Gbogbo nǹkan ẹ, èyí tó mí, èyí tí ò mí, ọwọ́ ìbàjẹ́ ò ní kàn lágbára Ọlọ́run. Ọwọ́ ìbàjẹ́ ò ní ṣe kíni, kò ní kàn. Ẹlòmíì lè jáde, ó lè ní kíni, èmi ò ní ò kàn èmi. Ipa tó kọ́ sẹ́mi tèmi fi mọ́ lèmi ń sọ. Nǹkan tó bá wá ń wù yín kẹ́ jáde kẹ́ sọ. Ṣé mi tí àwọn bá yàn ń bú mi, gbogbo àwọn people yìí mo ti block gbogbo wọn. I no dey see them. Àyàfọ̀ wọn tó bá kọ́ tẹ́wọ̀n yẹn kan send sí mi, wàá kàn rẹ́rìn ni. Because ibi tó wọn ti ń jókòó sórí social media, tó ti ń bú èmi, èmi make owó lọ ń tèmi. I'm doing my business. I don't care. Jọ torí Ọlọ́run bá mi foríjì. And then Abẹ́bí, I don't want to mention name. Abẹ́bí, ìwọ lọ̀rọ̀ yìí fẹ́ báwí, jẹ́ kí n sọ bí mo ṣe bẹ̀rẹ̀ níwọ̀n bá fún ẹ. Abẹ́bí, ìwọ ni ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ìfẹ́ báwí. Yorùbá ní ẹ jẹ́ ká fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n. Mo ti wà pẹ̀lú mọ́mì mi Yèyé Àṣàǹsìn 5-6 years ago. Nígbà tí gbogbo èèyàn tó wá ń kó mi jẹ́nsìn tó láìkì mi, àwọn èèyàn tó ń gbéṣẹ́ fún mi, ẹlòmíì ò tí ì mọ̀ mí, èmi gan ò tí ì mọ̀ pé Ọlọ́run máa ṣèyanu nínú ayé mi báyìí. Ni mo ti wà pẹ̀lú màmá alálùbáríkà yìí. Kí tó máa, ah God, ni mo ti wà pẹ̀lú màmá yìí. Àbẹ̀bí, listing o. Yèyé Àṣà ni ẹni àkọ́kọ́ láyé tó máa fún mi ní owó tó wọ ₦200,000. Bí báyìí òun rí àánú gbà. Lot of my instruments, ṣé laptop ní ká sọ ni, ṣé kámẹ́rà ni, from US to Nigeria. Ó yá gba kámẹ́rà, ó yá gba laptop, ó gbọ́dọ̀ ṣe radio station, ó yá máa tẹ̀sán mọ́, Ọlọ́run á gbàdúrà ẹ̀. Aago míì tí mi ò tí ì wọ̀, ó wà ìmọ̀ nǹkan tó rà fún mi tí mi ti lò. Jẹ́ kí n wá sọ fún ẹ bí mo ṣe keep màmá yẹn. Àkọ́kọ́, ìgbà tí mo ti rí wọn wípé ah, màmá yìí màmá mi ni wọ́n, aláàánú mi ni wọ́n, mo ti kọ́kọ́ cross heart mi pé kò sí nǹkan tẹ́nibọ́dì lè sọ fún mi nípa wọn. Màmá yìí ni màmá mi. Ìyẹn kọ́kọ́ wà mẹ́. Mo wá ti wá pàdé àwọn èèyàn tó pọ̀ lórí group kó tó di pé báyìí mo mọ̀wọ́ Fọlá, mo mọ Dorcas, mo mọ anybody. Mo ti bọ́ àwọn èèyàn rìn lórí social media yìí tó ti lọ fà. Àìmọye wọn tó ti fẹ́ já màmá yìí kó lẹ́yìn mi. Èmi ni mi ò gbà o. And then èmi níwà kan lára tí mo fẹ́ kí Àbẹ̀bí kó try kó mo lò. Sórí gbogbo àwọn tí bá ti bá pàdé láyé mi, tó ní part gidi nínú ayé mi, mi ì fẹ́ jẹ́ kó fi mí lẹ̀. Ṣé mo pé ìgbà tí mo mọ Yèyé, àìmọye ẹni tí mo ti mọ̀, mo mọ Dorcas, mi ì sọ pé nítorí pé mo ti mọ Dorcas kì í wá sọ pé àyèyé báwo ni tí ń ṣe jẹ́. Nígbà tí mo mọ Yèyé ni mo mọ godmother mi, mọ́mì mi, màmá lálùbáríkà. Mi ì wá sọ wípé nítorí pé mo ti mọ godmother pẹ̀lú gbogbo orí tó ti ṣe fún mi, kí wá ní à wàláì kò sí ọjọ́ kan kí màá ti Yèyé má sọ̀rọ̀. Kò sí ọjọ́ náà mi láyé Ọlọ́run má jẹ́ ká rí o, àti tó bá yẹ pé báyìí ò sí ibi tó gbé fóònù sí lọ́wọ́ èèyàn. Kò sí ọjọ́ kan tí mi ní báyìí sọ̀rọ̀. Ok, dínà tí mo ti ní ọ̀wọ́n, mo ti ní màmá, mo ti ní ọ̀wọ́n màmá, mo ti léèyàn tó pé ó ṣoore fún mi millions of nairas. Tó bá jẹ́ lómi ni a wò pé àbáwo ni ti Yèyé ṣe jẹ́. Èmi àti Yèyé tú kò sí débi àwọn ọmọ wọn, dádì wọn, mọ́mì wọn, kò sí fámìlì wọn, àbúrò wọn tí wọ́n mọ̀ mí. Wọ́n máa sọ pé ọmọ Yèyé lélẹ̀, ọmọ Yèyé lélẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa tá bá ti rí ẹni tó ń ṣoore fún wa from day one, tá bá wá rí olóore mi, a máa já olóore ta pàdé lánàá yẹn, a máa já dànù, a máa bó lórí ta ẹ̀ṣẹ̀ pàdé lọ. Ìyẹn la máa wá gbé sórí ló fà á tẹ́lómi fi máa ń ṣubú. Ní Yorùbá yìí sọ pé odò tó bá gbàgbé orísun ó máa gbẹ ni. Yorùbá ló sọ bẹ́ẹ̀. Gbogbo wa ò ní gbẹ. Lot of àwọn èèyàn tí a jẹ́ Áfíríkà, a ní kinní yẹn ní ẹ̀mí. Tabasáré pàdé èèyàn kan báyìí, ẹni tá a ti jọ ń bọ̀ tẹ́lẹ̀ tó ń ṣoore fún wa, tó ń dúró tì wá lọ́jọ́ ìṣòro, Alẹ́ nìyẹn ò mọ̀ ṣe mọ́. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀, ẹni tá ti jọ ń ṣe bọ̀ lánàá, ẹni tó ti ràn wá lọ́wọ́ rí lánàá, tó yẹ pé àgàgà nígbà tá a súnmọ́ ará àánú gbà, ọ̀run tànlẹ̀, ó tàn mọ́lẹ̀ àánú sínú ayé wa. Ìrìn àjò láyé o, ìpele láyé o. Nítòótọ́ ogún ọmọdé lè má ṣeré fógún ọdún, àmọ́ wọ́n gbọ́dọ̀ máa rántí ara wọn sí dáadáa. Ìdí ẹ̀ nìyẹn, ẹ jẹ́ ká lọ níyẹn lọ́kàn. Abẹ́bí àti gbogbo wa àtẹ̀mí tí mi ń sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká lọ ní lọ́kàn. And then ẹ̀mí béèyàn kan ò bá ṣoore fún mi, ẹlòmíì á ṣe. Bẹ́lòmíì ò bá ṣoore fún ẹ, ẹlòmíì á ṣe. Ẹ má jẹ́ ká máa nírú ẹ̀mí yẹn lọ́kàn, ẹ má jẹ́ ká máa ní lọ́kàn. Abẹ́bí, má rò pé à bọ̀bá àlùjọ yìí ó tún ti bẹ̀rẹ̀. Kò rí bẹ́ẹ̀ o, mi ò tí ì ní nǹkan kan o, mi ò jámọ́ kankan o, mo ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ilé ayé mi ni o. Àmọ́ Àbẹ̀bí, tó bá jẹ́ àǹtí mi, àwọn tó súnmọ́ mi mọ̀ bí mo ṣe máa sọ fún ẹ rèé o. Tó bá jẹ́ ìyá mi, màá sòótọ́ ọ̀rọ̀ o. Tó bá jẹ́ fámìlì mi, màá sòótọ́ ọ̀rọ̀ o. Tó bá jẹ́ ìyàwó mi, màá sòótọ́ ọ̀rọ̀ o. Òótọ́ ọ̀rọ̀ lèmi ń sọ o. Ọlọ́run ọba nìkan lọ́ba tó ń kọ́ ìdámọ̀ ṣe, Ọlọ́run á máa kọ́ ẹ̀ mọ́ ṣe. Tó bá ti wà láàárín arẹwà méjì, èèyàn máa ń fi ọgbọ́n ṣe ni o. Rántí pé lánàá lánàá rántí pé lánàá lánàá Dọ́kàsì yìí ló ràn ẹ́ lọ́wọ́, ló ẹ̀pọ̀ ẹ̀, ló ṣàánú ẹ̀. Tó bá wà pẹ̀lú èèyàn kan lénìí, oríire ló jẹ́ fún Dọ́kàsì, ìdùnnú ló jẹ́ fún. Àmọ́ má jẹ́ kó máa rí rí pé àá ṣó ti sáré di bẹ́ẹ̀ nìyẹn. Nínú ìwàsí, nínú ìṣesí tó bá ṣe, ó lè jẹ́ kó ronú bẹ́ẹ̀. Ìyẹn ẹlẹ́ran ara ní gbogbo wa. Ó lè bínú torí ẹni tá a bá ṣoore fún, tó bá ń fi ibi sún fún ni padà, á mú ni kanra, á mú ni sọ̀rọ̀ tó yẹ ká sọ. Please let people know. Ah, on Alujo is the wish. Ah, ẹ wo, Ọlọ́run ṣàánú wa mà ní. Èmi ò máa ráyè ń tèmi, ṣé mi tọ́kì bí ṣe wà yìí? Mo ń mójútó lẹ́kan tí mi ń bá mọ́mí wa kọ̀ọ̀kan Nàìjíríà ń bí báyìí. Ọlọ́run, Àlùjọ ò sí lórí Facebook, Àlùjọ ò níṣẹ́, Àlùjọ wọ́n ló mọ o. Nígbà tí mo ti bẹ̀rẹ̀ létí mi nǹkan yìí ń sìn, owó iṣẹ́ tó ti sọ fún mi gan. Ẹ tó jó ṣiṣẹ́ ìjọba gan ò tí ì rí o. You get it? That is it. Ni pé kéèyàn gbìyànjú láti níṣẹ́ lọ́wọ́, kéèyàn dẹ̀ jẹ́ olóòótọ́ èèyàn. Ọ̀sẹ̀ tó bá kówó fẹ́yàn pé lágbájá bá mi lọ kọ́lé, lágbájá bá mi lọ ṣe nǹkan báyìí, tẹ́nìyẹn dẹ̀ ń bá bẹ́ẹ̀ pé ẹni lóòótọ́. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Èmi kọ́ ni máa máa ròyìn ara mi, àwọn iṣẹ́ tí n bá ṣe ló máa polówó mi. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ, Fọlá, mo bẹ̀ ẹ́ ni, ṣàtúnṣe, because èmi mi ìfẹ́ sọ̀rọ̀, because èmi nǹkan máa ń tè sún mi ńgbà mi. Nígbà tá a bá pè é lénìí, Fọlá ṣàtúnṣe, ẹ ó ṣe mistake ni. To me, máa ń wò pé is it every time you be doing mistake? Ṣé every time ni ó dẹ̀ mọ̀ tá àfi tí èèyàn bá fẹ́ ṣe àbòsí lórí social media? Àwọn kan wà tí wọ́n súnmọ́ Dorcas, tó bá ṣe any slight mistake, Gbogbo ebú yẹn orí Dorcas lọ́lọ́. Ìyẹn gan tó fún ẹ láti rò. Èmi ṣe máa ń pọ́nlé. Yes na mo mọ help tí mo rí ní true ẹ̀ náà. Help yẹn tó, help yẹn tó lọ́tọ̀. Ká máa sọ̀rọ̀ tó jókòó fún ìwọ tó dúró fún, tó bá ń sọ ní dúró, Dorcas ní dúró ẹ̀ ní náà. Tí bá ń sọ̀rọ̀ pọ́n nípa àbíyàn tó ń sọ̀rọ̀ bákan bákan, mo kàn ń ká ọ̀rọ̀ yẹn sọ ni. Ó ní dúró ẹ̀ ní náà. Èwo tún ni this is not. Ah, èmi kọ́ ni mo bá Fọlá kọ́lé o. Fọlá mọ àwọn tó bá kọ́lé wa, I don't know about ilé Fọlá o. Ṣe rí social media, ẹlòmíì máa sọ̀rọ̀ tó yẹ pé ibẹ̀ ló ti máa gbà nǹkan tó máa sìn. Ìgbà tó wọ́n ṣe fún blọ́ọ̀kù ilé Fọlá lẹ̀, mi ì mọ̀, mi ò débẹ̀. Èmi Fọlá fún ààrẹ mọ ẹni tó bá kọ́lé, mi ò mọ, kò sì kàn mí. Fọlá fún ààrẹ mi, báwo ni ẹ mọ bí tí ilé Fọlá wà, ẹ mọ bí tí ilé tèmi wà ní ṣáà bí máa stress ara mi. Iṣẹ́ tí mi ṣe kò dùn gan-an àlùbáríkà. Mi ò Fọlá fún ààrẹ mi tó bá kọ́lé, not me. Òun ò lè sọ pé òun ò mẹ́ni tó bóun kọ́lé. Àmọ́ ṣe wọn tó ń sọ oríṣiríṣi lórí social media, ìwà tí wọ́n nìyẹn. Ó yẹ kẹ́ ti mọ̀ kí ibi tí wọ́n máa ń jókòó sí nìyẹn. Ẹ̀dẹ̀ wo gbọ́ wọn tó ń wà àbàjẹ́ yìí látijọ́ yìí, àgùntàn òun paṣọ ìṣídà. Ṣé ìrọ̀wọ̀n yẹn ló máa wá sọ̀rọ̀ tí máa wá sọ pé mo wá rí dípò ara mi láti wá jáde síta láti wá máa dá wọn lóhùn? No, it's not polite for me pé kí wọ́n bọ̀tà kí wọ́n máa dá wọn lóhùn. Yes now, mi ò lè wá jáde kí wọ́n máa dá wọn lóhùn. It doesn't make sense. Lẹ́yìn tó bá sọ̀rọ̀, kíkọ̀ máa rẹ́rìn, kíkọ̀ máa wò wọ́n, because ọ̀rọ̀ yìí mo kàn wo torí mi ò ráyè wá sórí social media. Èní mo kàn tẹ, mo wá rí oríṣiríṣi nǹkan pa. Àwọn èèyàn kan send links mi lórí WhatsApp because mo busy ní site. Ah, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Mo ṣe wá rọ̀ wọ́n kankan pa. Àní tí bá ti mọ̀yàn, mi ì fẹ́ kẹ́niyẹn ṣubú, mi ì fẹ́ jẹ́ kẹ́niyẹn ṣubú. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wà, wọ́n súnmọ́ Fọlá, wọ́n mọ Fọlá, wọn ò ní pé kọ́ bá so tọrọ torí báwo rí tọ́lọ́hún ṣe fún Fọlá ń bí wọn nínú. Yes, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọn ò lè jáde kó so tọrọ fún Fọlá torí pé oore tí Ọlọ́run ṣe fún yẹn, ẹlòmíì kò ní oore yẹn, kò dẹ̀ gbàgbọ́ wípé àánú lè fọhùn. Tọ́lọ́run bá ṣe nǹkan fún ẹ, àwọn tó dùn mọ́nú tọ́rẹ́ ni pé adúpẹ́ adúpẹ́, àwọn tí ò dùn mọ́nú ló pọ̀ jù. Ìyẹn ló yẹ kéèyàn máa rò. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa o. Àmọ́ Dorcas deserve láti rí kùdìẹ̀kudiẹ kan tó máa ta ẹrẹ̀ bá láti ọ̀dọ̀ Fọlá sí ọ̀dọ̀ ẹ̀. Kò deserve rárá, kò deserve. Kò sí tó bá sọ pé èèyàn dúró téèyàn ní ó dúró, ó dúró. Yorùbá dẹ̀ ní tí bá a sì ó bá sè, kò sí nǹkan tí bá a láfẹ́ la o. Tí bá a sì ó bá sè, kò sí nǹkan tí bá a láfẹ́ la o. Bẹ́ẹ̀ ni ẹni tó bá gbé ni nígbà tá nídìí àánú, ẹ jẹ́ ká máa rántí àná o. Èmi bí mi ṣe wà yìí, mo máa ń wo àwọn picture mi, mo máa ń wo àwọn nǹkan kan tí mo ti ṣe ní 3 years ago. Tí mo bá rí ara mi máa ara ó máa dàbí ìgbà tí ara èèyàn bá súnkì. Ẹni tó bá lẹ́mìí Ọlọ́run nú, Ọlọ́run, èmi rí 3 years ago, èmi rí lẹ́nìí. Àwọn ọ̀nà wo ni mo gbà, àwọn ara wo, àwọn èèyàn wo ni mo mọ̀ tí ó nípa rere nínú ayé mi, táyé mi fi nítumọ̀. Bí mo ṣe rí lànà kọ́ rèé, bí mo ṣe rí ìjẹta kọ́ rèé. Téèyàn bá ń ronú nǹkan yẹn, gbogbo àwọn tó wá gbà tó gbára wọn tó padà rí nǹkan rere ṣe, ò gbọ́dọ̀ jẹ́ kí ibi jáde láti ọ̀dọ̀ tiẹ̀ sí ọ̀dọ̀ tiwọn torí pé òun ló ṣe fún ẹ. Gbogbo àwọn nǹkan yìí ó compulsory gan. Gbogbo àwọn nǹkan yìí compulsory. Ọlọ́run adé ẹ̀pọ̀ gbogbo wa. Gbogbo ẹ̀yin tẹ̀lé ń jà lórí social media, Ọlọ́run á kó sí yín nú, Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á fi yín lọ́kàn balẹ̀. Ẹ ní máa jà mọ́. Èyí tí ò bá níṣẹ́ nínú yín, Ọlọ́run á fún níṣẹ́ gidi tó bá rẹ́dì. Èyí tí ó máa ń kórìíra nǹkan rere nínú ayé báyìí torí pé nǹkan rere ò ṣẹlẹ̀ sí rí, Ọlọ́run á fi nǹkan kékeré á fi dánwò báyà lè yí padà nínú ọkàn. Because ikùn ẹlòmíì, inú ẹlòmíì ó kún fún oró torí pé nǹkan rere ò ṣẹlẹ̀ sí rí. Tẹ bá ka comment ẹlòmíì, Tó bá lọ ṣe ṣó lọ́dọ̀ wọn ẹlòmíì, ẹ̀kún wa wò pé ṣé ẹ̀dá Ọlọ́run lọ́wọ́ ẹni yìí ṣá? Àwọn ẹni yìí náà dẹ̀ rí wọ́n bímọ o. Bàbá kan dẹ̀ lọ́wọ́ ilé jẹ́ fún ọmọ wọn o, ìyá kan dẹ̀ lọ́wọ́ ilé jẹ́ fún ọmọ wọn o, ẹni yìí náà dẹ̀ máa bímọ o. Ó dẹ̀ wá comment irú comment báyìí, ó dẹ̀ wá sọ̀rọ̀ ọ̀rọ̀. Tẹ́lómi bá jáde ló ṣẹ́rí lot of things tó máa ń sọ ń gbà mí, màá kàn rẹ́rìn because èmi mọ fact, màá kàn rẹ́rìn yá kọ́ ló ń dáríjọ àwọn èèyàn. Nǹkan tẹ́lómi ò mọ̀ ló ń sọ, nǹkan tí ò ṣojú ẹlòmíì ló ń sọ, nǹkan tọ́wọn tó ń tẹ̀lé tó ti parọ́ parọ́ parọ́. Ẹni tó bá fẹ́ rí ìyọ́nú Ọlọ́run, tó bá gbọ́rọ̀ lórí social media, lẹ́yìn kó ẹ máa fi ṣe content, kó máa wò jẹ́jẹ́, má jẹ́ kí oró inú ẹ ní kó máa comment nǹkan tó mọ̀. Tó bá rí nǹkan lórí social media, kàkà tó máa sáré tẹ̀lé nǹkan yẹn, sọ di content creator, máa wò pé fíìmù ni mò ń wò. Torí ẹlòmíì ti wùwà ìgúnlẹ̀ fún àrùn ọmọdọ́mọ ẹ̀, tóun máa jẹ́ bẹ́ẹ̀, tóun ọmọ ẹ máa jẹ́. Ìdí ẹ̀rí la ṣe gbọ́dọ̀ máa ṣe jẹ́jẹ́. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa, gbogbo apáta ẹlẹ́ṣẹ̀ ni gbogbo wa. Níwọ̀n ìgbà téèyàn bá ti ronú pìwàdà pé mi ò dẹ́ṣẹ̀ mọ́, Ọlọ́run dáríjì mi, Ọlọ́run á foríjì. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Tẹ́lómi bá máa wí ẹ kìnnìkan kìnnìkan, máa kàn rẹ́rìn-ín. Àbẹ̀bí, má yẹ kéèyàn kan torí pé ó fẹ́ wá ra bra lọ́wọ́ ẹ̀ láti wá push ẹ̀ sọ lórí ẹ̀. Kò sí bra tó lè tà láyé. Ìwọ náà mọ̀ náà, bra tó ti tà láti ìgbà tó ti bẹ̀rẹ̀, tí boss lady tó ti ń pọ̀n ẹ̀, ah, mi ní parọ́ fún ẹ. Kò síbi tó ti lè rí ẹ̀ tà, kò síbi tó ti lè rí ẹ̀ tà, kò sí. Tí o bá tiẹ̀ wá ṣe nǹkan kan fún ẹ láyé, bó tiẹ̀ ń dárúkọ ẹ lórí program ẹ lásán, ó jẹ́ kí gbogbo ayé mọ̀ ẹ́, ìyẹn náà tó. Ọlọ́run á wà pẹ̀lú wa o. Àbẹ̀bí, tí bá ṣe ẹ má bínú o. Ọ̀rọ̀ tí mo sọ fún ẹ lálẹ́ láàárọ̀ yìí, tó bá bí ẹnu, má bínú o. Èmi ò lówó tí mo lè gbé fún ẹ, ṣùgbọ́n kújọ́ Ọlọ́run ni mò ń wò. Àmọ́ mo ní àmọ̀ràn tí mo pín tí mi bá sọ, ẹ̀rí ọkàn á máa jẹ́ mi. Ló jẹ́ kí n jáde pé because tí bá pè, o lè fojú alábòsí wò mí. Ilé ayé dẹ̀ ti lé so many recording kákàkiri lọ́wọ́ èèyàn record mi ò pókè. I don't need to call anybody. Let me come to social media kí n sọ wọn bá tèmi fún ẹ. Àbẹ̀bí, olórí ẹlẹ́ni yìí, má fojú olórí ẹ̀gùngì. Rántí àná, rántí ìgbà tó ń sunkún, tó ń wo pé ìwọ olé mi máa tó díù, báwo ìfẹ́ rówó san. Rántí ìgbà tó ń sunkún, tó ń wo pé ah, àwọn ọmọ mi, báwo lọ ṣe fẹ́ lọ school, báwo lọ ṣe fẹ́ jẹ́ èèyàn. Rántí ìgbà tó ń sunkún pé ah, torí pé mi ò jẹ́ èèyàn, torí pé mi ò léèyàn, torí pé mi ò lówó lọ ṣe ń fi ìyà jẹ mí. Àbẹ̀bí, rántí ìgbà tó jẹ́ wípé tọ́wọ́n èèyàn bá rí ẹ, wọn ò dá ẹ mọ̀, wọn ò mọ̀ ẹ́. Àbẹ̀bí jọ rántí, rántí ìgbà tó jẹ́ wípé ọ̀tẹ́ ẹ níṣòro, àwọn kan ò sùn nítorí tiẹ̀, wọn ò wo. Àbẹ̀bí, rántí. Àmọ́ mi Tọ́pẹ́ Àlàbí, Sister Tọ́pẹ́ Àlàbí, wọ́n ní rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe o, ayé ò lọ bí ọ̀pá ẹ̀bọn àtòríláyé, ó ń yí lọ, ó ń lọ wájú, ń lọ ẹ̀yìn ni. Ibi tó bá wá délé ni, ẹni tó bá wà mọ́ lé ni, ṣe jẹ́jẹ́ Àbẹ̀bí, ṣe jẹ́jẹ́, má gbàgbé lórí àná o. Má torí olóore òní kọ̀yìn sí olórí àná, torí tí bá a ṣe ò bá ṣe, kò sí nǹkan tí bá a láfẹ́ lá o. Èmi ń tèmi, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Mo máa appreciate gbogbo àwọn olóore tó wà pẹ̀lú mi. Mi ì dẹ̀ fi kan, mi ì fi ń kẹ́kan. Mi ò fi kan, mi ò fi ń kẹ́kan. Gbogbo àwọn olóore tó ti bá pàdé pátápátá, dì wọ́n mú ṣinṣin, torí gbogbo wọn lọ́yìí máa wúlò fún ẹ o. Olóore ń pọ̀ jù ní ayé yẹn o. Wàláì, godmother ń pọ̀ jù, godfather ń pọ̀ jù. The more bó bá ṣe handle àwọn olórí tọ́lọ́ rán sí ẹ, bó bá ṣe sí wọn pẹ̀lú ìwà ọ̀tọ̀, pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀, lọ́lọ́run tún máa mú wọn ẹlòmíì wá. Àmọ́ olóore kan wà pẹ̀lú ẹ̀ ń sìn, ó lè dànù, olólóore tuntun kan lọ́wọ́, tó lóore míì bá tún dé, ṣó tún máa léyìn dànù ni. Olóore tẹ́lómi ti pàdé láyé ẹ̀, tó bá fún ní 1 million láyé, kò búrókì mọ́. Àmọ́ torí pé ó ti fi wà tí ò dá, ó ti fi sán fọ́wọn olóore. Náwó náwó dẹ̀ ń ṣàpà. Tó bá rẹ̀ tó dúró tiẹ̀ lọ́jọ́ ìṣòro, kò ń ṣàpà. Tó bá rẹ̀ tó ń fún ẹ̀ nǹkan, kò ń ṣàpà o. Rántí pé oore ló ń ṣe.
Gbogbo wa, ẹ má jẹ́ ká fi bí sán fún lórí o. Ẹ̀yin olólùfẹ́ mi, ọmọ yín, ọ̀rẹ́ yín, Síkírù Àyìndé ọmọ Adékọ́lá ni mò ń dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tí ẹ gbàgbé wa, tí ẹ ń gbé business fún wa, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin tí ẹ ti wá gbé business fún wa, tá ti jẹ́ ₦1, ₦2, 50 kọ́bọ̀ nínú owó yín, ní agbára Ọlọ́run, ogun mi ò ní mọ́, kò ní dé bá yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ti gbára mi kọjá pé àlùjọ mo gbéṣẹ́ yìí báyìí fún ẹ, lágbára Ọlọ́run, àbùdí ntọ́lókùn, àbùdí ntọ́lọ́sà, ẹ ní mọ̀kòrò, ẹ ní mọ̀ṣòro, ọwọ́ yín á máa kún fowó. Ẹ gbọ́, ajé o, ajé o, ajé ò ní fi lé yín sílẹ̀ o, ajé á fi lé yín ṣe bùgbé lágbára Ọlọ́run. Mo really appreciate o, mo dúpẹ́ lọ́wọ́ yín gan lágbára Ọlọ́run. Gbogbo nǹkan táwọn ọmọ yín bá dáwọ́lé á máa yọrí sí ire o. Ọmọ yín, ọ̀rẹ́ yín, Síkírù Àyìndé ọmọ Adékọ́lá, èmi lọ́mọ Ìkòròdú ọ̀gá, ọmọ ìlú mẹ́dẹ́mẹ́dẹ́, ìmàlẹ̀ àfìlẹ̀jà ni mò ń kí yín pé ẹ ṣeun gan ni o. Mo dúpẹ́ lọ́gbọ́ ẹ̀yin tí ẹ bá wo program yìí, ẹ̀yin tí ẹ máa share, a dúpẹ́ lọ́wọ́ yín. Program yìí is for peace, kò ń ṣe fún ìjà o, kò dẹ̀ ń ṣe fún láti bà nǹkan jẹ́, láti make peace, láti make peace, láti make peace. Kò ń ṣe fún ìjà o, kò ń ṣe fún láti bà nǹkan jẹ́ o, kò ń ṣe fún ẹ̀tanú o, kò ń ṣe fún fracas o, kò ń ṣe fún èébú o. Program yìí wà fún àti tún nǹkan ṣe, àti jẹ́ kí nǹkan lọ wájú, àti jẹ́ kó lóore má sá fún ni, àti jẹ́ kẹ́ni tó ṣe mistake kó mọ̀ wípé mistake ni mo ṣe o, kó dẹ̀ ṣe correction. Ọlọ́run ọba á wà pẹ̀lú wa o, lágbára Ọlọ́run. Fọlá, mo nífẹ̀ẹ́, mo like ẹ. Ọlọ́run ọba kò ní pa gbogbo wa ní kékeré o, àmín. Tọ́ka Adéyínká, I really appreciate you láti ìgbà tí mo ti mọ̀ ẹ́ di àsìkò yìí. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Gbogbo ẹ̀yin mummy mi pátápátá, láti orí ìyá mi, ìyá àṣà, lórí godmother mi, àti gbogbo ẹ̀yin fans mi tó yẹ pé gbogbo nǹkan tí mo bá post, ẹ máa ń wò, ibi tí mo bá lọ, ẹ máa lọ bẹ̀. Ọlọ́run ọba kò ní padà lẹ́yìn yín o. Gbogbo ẹ̀yin tí ẹ wá rí charity organization wa, tí ẹ fojú wípé à àwọn fẹ́ ṣe gbá, fẹ́ ṣàwo, ten support, lágbára Ọlọ́run, àpò yóò ní gbẹ fowó lágbára Ọlọ́run. I believe this week to next week, a tún máa jáde fún charity láti lọ ṣe ìkúnlọ́wọ́ fáwọn èèyàn lágbára Ọlọ́run, because nǹkan táwọn èèyàn drop, a ní láti kówó yẹn láti lọ fi ṣe kíni, láti lọ fi ṣe ìtọrẹ àánú fáwọn èèyàn. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa lágbára Ọlọ́run. Síkírù Adékọ́lá Charity Organization, à ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tí ẹ̀ ń wo gbogbo nǹkan tá post, ẹ̀yin tí ẹ̀ ń support wa, à dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run ọba kò ní fi gbogbo wa sílẹ̀, àmín. Ó dàárọ̀ mà, ó dàárọ̀ sà.
Gbogbo ẹ̀yin olóye, onímọ̀, onílàkàyè, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ṣe kí ni, ẹ bá wọn sí níbi kí ìyà kó jẹ ìran Yorùbá, àfi kí ìran Yorùbá kó bọ́ lóko ẹrú. Mo kí gbogbo yín pátápátá látòkè délẹ̀. Ẹ wá jọ, ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa fún ètò yìí síta. Ẹ jẹ́ káwọn èèyàn kí wọ́n ṣe kí ni, kí wọ́n tún gbọ́ ilé bí ó tiẹ̀ ju one or two things, wọ́n á rí dìmú nínú ẹ̀, àwọn náà á rí fi ṣe kí ni, wọ́n á rí fi kẹ́kọ̀ọ́, because ibi tí gbogbo ẹ lọ yìí, èèyàn gbọ́dọ̀ máa ṣe kí ni, èèyàn gbọ́dọ̀ máa wise, èèyàn gbọ́dọ̀ open brain ẹ̀ sílẹ̀ ni. Náà ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, irú àwọn ìṣòro wo lẹ̀yin dojú kọ? Kí ni nǹkan tó ń bà yín lẹ́rù? Ta lálágbára tó ní tòun bá kan níwájú yín? Àwọn spiritual items tẹ́ lè lò, ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Ṣáwọn nǹkan tẹ́ lè lò fún àmúbọ́ ni, àbí tẹ́ lè lò fún aṣínà, àbí tẹ́ lè lò fún arọ́bí, àbí àwọn nǹkan back to sender, àbí àwọn nǹkan ajé? Ẹ rò pé àní mo wá kà lọ báyìí. Wọ́n ní tí ògùn èèyàn bá ti dáyàn lójú, ẹ ṣé wọ́n mi dá mi lójú ni. Ẹ gbọ́, gbogbo àmọ́ máa ń bọ́ta sí, mo máa ń proud of my business because ó ṣú ọ̀dà kú. Nítorí pé kí ni ayọ̀ ní tọmọ lọ. Bíbélì gan sọ, ó ní kìkì ojú wa làwọn máa fi rí, etí wa làwọn máa fi gbọ́, ní búburú kan kì yóò ṣubú lù wá. Báwo la ṣe máa wá ṣe tí búburú yóò fi ní ṣubú lù wá? Ní pé ká dira ogun láyé. Èèrà ò fẹ́ kòkòrò dénú, èèyàn ò fẹ́ ká rẹrù ká sọ̀, èèyàn ò fẹ́ ká rẹrù ká sọ̀. Ilé ayé tí a dẹ̀ wá yìí, Báíbù ti sọ̀gbọ́ tán, ó ní búburú ní gbogbo ọjọ́. Nítorí náà, ká máa fàdúrà ra ìgbà padà. Àdúrà tá a máa fi ra ìgbà padà ni pé ká máa ṣe àjò sí ara wa, ká máa tọ́jú ara wa pé Olúwa, má jẹ́ kógun ayé kó borí mi. Gbogbo ogun tó ń bá mi wọ́ọ̀dì mújà, gbogbo àlákàlà, gbogbo ogun àmúbọ́, gbogbo ogun àṣetì, àkàntì, àfàìtó, ìkórìíra, kí gbogbo ẹ̀ kó ṣe kí ni, kó dópin. Kí wá láwọn nǹkan àdúrà náà tá a máa fi ṣe kí ni, tá a máa fi ra ìgbà padà? Àwọn màrẹ́ńbì, àwọn spiritual items, Àwọn spiritual items tá a máa lò lóríṣiríṣi. Ṣé ti rí wọn báyìí? Mélòó tẹ̀ la fẹ́ display fún yín? Ṣé ti rí wọn? Iṣẹ́ lẹ̀ ń wò yẹn, kì í ṣọṣẹ lásán. Èwo ní kí n tún gbé wá fún yín? They are not just ordinary soap, they are not. Àwọn iṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi, iṣẹ́ àánú, iṣẹ́ àṣínà, iṣẹ́ ìfẹ́, ó wà.
Ẹ má jẹ́ kó gbọ́kọ lọ́wọ́ yín, ọkọ wọn lóde o. Ẹ má lọ lajú yín sílẹ̀ kẹ́ lọ di single mother bíi ti Lady K o. Kí n fúnra mi polówó. Ẹ má lajú yín sílẹ̀ o, kẹ́ lọ di single mother o. Single mother ò pé o. Ẹ ṣe kí ni? Ẹ sọ nǹkan yín mọ́lẹ̀, ẹ má jẹ ọjà o. Kí lẹ lè fi sanwó? Àdúrà ni, àdúrà ni. Kò ẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá ẹ̀ṣẹ̀ lọ ń jáwé, tẹ̀ wọ àgbò, tẹ̀ ń ṣe gbogbo ẹ̀ náà, àdúrà ni. Kò sírú nǹkan náà láyé yìí tí ò ní prayer point tiẹ̀, tí ò ní prayer key tiẹ̀. Gbogbo àwọn nǹkan tí àwọn èèyàn ò fura sí, tó sì jẹ́ wípé àdúrà ń ṣe, gbogbo ẹ̀ ló wà níbí. Àwọn nǹkan tá a lè lò ní ìlànà àdúrà ní orúkọ tí Bàbá, tọmọ, ti Ẹ̀mí Mímọ́, tí ó sì máa gbọ́, ó wà níbí báyìí. Ọ̀nà tó tì yẹn, ọ̀nà yẹn máa ṣí. Ogun tó lelele yẹn, ó máa ṣẹ́, ó máa ṣẹ́ pátápátá. Àlákàlà máa dópin, ọfà yẹn máa padà síbi tó ti wá, àìní yẹn máa dópin, àìlówólọ́wọ́ yẹn máa dópin. Kí ló ń jẹ́ kó sówó? Kí ló ń jẹ́ pọ́jà òtà? Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Kí ló ń jẹ́ business lọ déédéé? Kí ló ń jẹ́ contract ò wọlé? Gbogbo ẹ̀ máa dópin. Kí ló ń jẹ́ ẹ wọ́n lé mi níbi iṣẹ́, wọ́n ṣe kinní kan? Gbogbo ẹ̀ máa dópin. Ẹlòmíà lòun ṣiṣẹ́ oṣù 2, ọba tún dòwú dúró, òun tún lọ́wọ́ mú mi ò tún bọ. Kí ló dé? Kí lẹ wá ń wò? Ẹ dira yín, ara gbé láyé. Ẹ tọkùnrin kan bá fẹ́ yín títí títí, wọ́n jù yín sílẹ̀, kí lẹ wá ń wò? Ara gbé láyé. Ẹ jọ, iṣẹ́ wà, gbogbo ẹ̀kọ́ ni mo lè kà lórí social media. Tó bá dẹ̀ jáwọ́ lọ́fíńdà náà ní lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà available. Anyone tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Àdúrà gbogbo wa gbà lóríṣiríṣi. Tó bá dẹ̀ jáwọ́ oil náà ni, tó bá jáwọ́ perfume ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So many iṣẹ́ tá a lè kà lórí social media. Ní tá a bá fi pamọ́ ló máa níyì. Ó wà available. Ẹ pè mí, àdúrà gbogbo wa gbà, ogun ayé wa ṣẹ́, ogun ayé wa ṣe kí ni, ó máa ṣẹ́. Now, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig, ẹ̀yin mummy mi, daddy mi, wig wà. Ẹ̀yin mummy mi, mo ti kó aṣọ dé. Àwọn new new aṣọ ti wà, ìró àti bùbá ti wà. Ẹ̀yin tẹ́ fẹ́ ìró àti bùbá, ankara with lace, mo ti ní wọn lọ́wọ́. Ẹ̀yin tẹ́ wá fẹ́ àwọn latest lace designer tó mú yes yes yes, mo ti ní wọn lọ́wọ́. Mi ò fẹ́ kí program yìí gùn jù, mi ò bá ní kí n display wọn hàn wá, but mo sì máa polówó àwọn other things. Tí bá bẹ̀rẹ̀ sí ní tú aṣọ sí, before we know, àmọ́ lo 30 minutes kí n tó yọ wá, kí n tó nà, kí n tó ka padà, kí n tó tún lọ́wọ́ mú mi, time máa lọ. So tẹ bá need àwọn aṣọ, ẹ pè mí kájọ ṣe video call kí n fa aṣọ wọ̀nyí. Bákan náà, yìí tẹ bá need product iléeṣẹ́ TL Natural Herbal, diabetes ò tí ì dé, àmọ́ nǹkan tó ń dìlé ọjà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó tójú súyàn, ó yẹ kó ti dé ní ìmọ̀ kan tó dìlé ẹ̀, but lágbára Ọlọ́run náà, ṣètà máa wọ̀ ìṣá ọmọ adé. Gbogbo ẹ̀yin tẹ́tí make payment ilẹ̀, lágbára Ọlọ́run, tó bá ṣe ń dé, máa kúkú wá sọ lórí social media náà pé oògùn diabetes ti wà, máa wá sọ, so máa bá yín send ẹ̀. Ẹ̀yin tẹ́ ti sanwó náà, ẹ lè make payment títí yín, mo ti kọ orúkọ yín sílẹ̀. So eléyìí ní pakurumọ́kódó dáadáa, òun ní ẹ wò ó, òun lélẹ́yìí. Gbogbo tí wọ́n fi yín ṣakọ tí wọ́n jẹ́ kẹ́ bá wọn sùn mọ́ yẹn, gbogbo ẹ máa stop. Nǹkan tẹ́ nídàá ti lò lélẹ̀, kẹ́ wá bẹ̀rẹ̀ sí ní gbọ́ṣẹ́ wọn lọ. Ṣẹ́rí eléyìí, manpower yìí, tẹ́ bá pé 90 years, tẹ́ bá lò, ẹ máa dóbò bí ọmọ 30 years, because ó da ewé àtegbògi lọ fi ṣe, kì í ṣe kẹ́míkà, àgúnmu ni, àjẹbí idán. Gbogbo ẹ̀yin mummy mi tó jẹ́ pé ẹ̀yin ni mo fi kíní ìjọ ẹ, ó ti yé yín, mo fi cucumber mo fi jọ yín. Ẹ wò ó, ń tẹ́ nídìí lélẹ̀, wọ́n á gbóyún, ẹ̀ tún rántí gbà ìwé yín, ẹ rántí gbà tẹ́ wà ní Ṣàngó Òde. Ìgbà yẹn lẹ máa mọ̀ wípé orí tẹ́ fi ṣe ewé òun ló ṣì wà ń bẹ̀, kò kúrò ń bẹ̀. Bákan náà dẹ̀ ni ìsàlẹ̀ yẹn náà ṣì ni kò change. Ohun tẹ́ nídà ti sọ pé kọ́ gbẹlura ni, tó bá ti gbẹlura, ẹ̀yin náà wọlé wọ̀, ẹ bomi sára, kẹ́ wá bẹ̀rẹ̀ ṣẹ́. Ẹ wá AC tó lásìkò ooru la wà yìí, ẹ á yí AC kẹ́ wá máa bá ṣẹ lọ. Before you know, ilẹ̀ ti mọ́ bá yín bẹ̀, ó máa yà yín lẹ́nu pé ẹ ṣé pọ́n ti gbomi fún 5 hours, 6 hours láti ń gbóra wa lọ ní kí ní ìsìn dùn mọ́ mi. Ah, Jésù o, kọ́tẹ́ nídà ti lò ní. Eléyìí fún ti jẹ̀díjẹ̀dí. Gbogbo ẹ̀yin tẹ́ẹ̀kì lè lọ toilet déédéé, tẹ́ẹ̀kì lè lọ toilet dáadáa, tí jẹ̀dí ti gba sátidé lọ́wọ́ yín tó ti fún yín Sunday, ohun tẹ́ nídà ti lò rí láti iléeṣẹ́ TL Natural Herbal. Bákan náà, yín tẹ́ bá nídìí brain tonic, ọmọ tí brain ẹ̀ bá dull, àgbàlagbà tí brain ẹ̀ bá dull, àwọn nǹkan tẹ́ lè lò wà. Àwọn brain tonic tẹ́ máa lò ó wà. Àwọn brain tonic lọ́lọ́kan òjọ̀kan, olóyin wà, olómi wà. Eléyìí sìn tútù spoon lẹ́ẹ̀ máa la, lẹ́ẹ̀ máa mú eléyìí, ẹ̀kọ́ máa bù sátẹ̀lẹ́ máa la ni. Èyí tẹ́ bá ti fẹ́ mẹ́, brain tonic, àgbàlagbà ń lò, ọmọdé ń lò.
Ọmọdé tẹ bá rí pé ó lọ sí school, brain ẹ̀ dull, àwọn nǹkan tó lè lò ó wà available, tó dẹ̀ ń ṣiṣẹ́, tó confam, tó mú yes, ó wà. Bákan náà fún àgbàlagbà, àgbàlagbà tó máa tètè gbàgbé nǹkan, nǹkan tẹ máa lò láti fi boost brain yín tẹ́ fi ní gbàgbé nǹkan mọ́, ó wà available. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn ṣe ìṣẹ́gun náà lẹ fẹ́ wẹ̀, anything, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Mo nígbàgbọ́ nípasẹ̀ agbára tí ń bẹ nínú orúkọ ńlá ti Jésù Kristi, ẹ máa ní testimony ayọ̀. Ó ṣe rí nìyẹn, àgbẹ́kẹ̀lé mi nìyẹn. Tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan tẹ́ lè fi fọwọ́ fún ajé náà ni, kájé kó fi lé yín ṣe bùgbé, omi ìfọwọ́ ajé ó wà. Bẹ́ẹ̀ ni, ẹ kó ra bá mi ṣe kí ni, ẹ kó ra bá mi fomi yẹn fọwọ́ yín, kẹ wá wo tó máa ṣẹlẹ̀. Ọ̀dà owó ò ní da yín, ọwọ́ yẹn máa yún yín, á máa gba owó gidi. Bó ṣe jẹ́ nìyẹn. Yes, kí ló tún kù? Èwo lókù, èwo lókù tá àti polówó? Jewelries náà, gbogbo ẹ̀, program yẹn ti ń gùn jù tèmi. Jewelries gbogbo ẹ̀ ó wà, purse, everything ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ reach out sí mi, WhatsApp number tẹ́ máa fi reach out sí mi, òun ló wà lójú screen yẹn. Àdúrà gbogbo wa gbà lágbára Ọlọ́run, àní ṣàṣetì. Ẹ má gbàgbé láti bá mi share program mi, kẹ́ subscribe sí YouTube channel mi. Sẹ́yìn ìyá yìí, bàbá náà báwo lẹ́nujọ́ mẹ́ta yìí pé program mi ò fi bẹ́ẹ̀ rìn lórí YouTube, kí ló kọ̀ sẹ́ni wípé gbogbo àwọn nọ́mbà àwọn group tí mo máa ń share program sí, gbogbo ẹ̀ ni mo ti lose pẹ̀lú nọ́mbà mi tí wọ́n gbé lọ yẹn. So mo ti lose gbogbo àwọn kìnìyàn àtàwọn contact àwọn èèyàn. So ẹ jọ̀ọ́, ẹ bá mi share program mi. Ojú òní tì yín, àwọn ọmọ tí yín náà pàdé aláàánú lórúkọ Jésù. Àjọmọ́ráàánú gbà ẹ. Gbogbo ilẹ̀kùn ayọ̀ wa tọ́ta rò pa àwọn tì, Ọlọ́run tó ń gbé nínú ìpẹ̀kún ọ̀run, ọba tí kò sẹ́ni tó mọ̀ bóyá dúdú ni bóyá pupa ni, a rí ìró àlà, alágbára tó ń gbé nínú ọ̀run, á bá wa ṣe ilẹ̀kùn ayọ̀ náà. Ìyanu á jẹ́ títí wa, aráàánú gbà. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa, àmín. Ẹ pè mí fún ẹni tìtẹ́ bá ti fẹ́. Ní agbára Ọlọ́run, àjọmọ́ ní testimony ayọ̀. Ẹ àwọn nǹkan tí bá Lady K dòwò pọ̀, wọ́n ní testimony ayọ̀, wọ́n tún ṣe kí ni, wọ́n tún introduce àwọn èèyàn sí Lady K. Bẹ́ẹ̀ náà ṣe máa ní testimony ayọ̀ nìyẹn ní agbára Ọlọ́run. Ojú òní tí fáfáná yìí tẹ́ bá fẹ́ lọ sílùú Nàìjíríà, tẹ́ need apartment tẹ́lẹ̀ lodge, it's a very nice place, 2 minute drive sí International Mohammed Airport. Ẹ̀yẹn ṣáà ti pè mí, ẹ jẹ́ kí n fún yín ní phone number wọn. Ẹ ní regret pẹ́ lọ síbẹ̀. 24 hours light, 24 hours electricity, internet ó wà ń bẹ̀, security, àwọn òṣìṣẹ́, three bedroom wa, two bedroom wa, very nice place. Ẹ trust me, ìnífẹ̀ẹ́ ìyá yìí bàbá mi lòfò because ẹ ju gold lọ lọ́wọ́ mi, gbogbo ọmọ Yorùbá. So mo mọ iyì yín, mo mọ rírì yín, so mi ò ní ṣe ohun tí ò dáa fún yín. So ẹ̀yin tẹ́ bá ní interest sí, ẹ pè mí kí n fún yín ní phone number wọn. 2 minute drive ní sí International Mohammed Airport. Ẹ ṣé gan, mo dúpẹ́. Aṣọ ọkùnrin tóbìnrin, gbogbo ẹ̀ ló wà. Ẹ patronize baby mi, baby of Yorùbá nation. Ẹ baby yín ni mo jẹ́, baby ni mí níwájú yín. Ẹ patronize mi. Ẹ ṣé gan, ire o.